Nílẹ̀ Yorùbá yìí, Ọlọ́run bá fún wa ní àwọn èèkàn mẹ́rin kan tó jẹ́ pé àwọn ìpìlẹ̀ mẹ́rin tí wọ́n gbìyànjú púpọ̀ nínú ẹ̀sìn, tọ́lọ́run bá mi sì kẹ́ oníkálukú, tọ́lọ́run bá mi fún wọn ní ọlọ́ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú àwọn èèkàn náà, abáwọn àgbà ní Mahad, kọ́lọ́run bá ní kẹwàá, èèkàn kan ni wọ́n tọ́lọ́run bá mi fi sọ wọ́n kalẹ̀ sílùú Ìbàdàn. Bàbá wa Sheikh Adam ní Agége, èèkàn kan ni wọ́n, àwọn wà ní Agége. Bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, èèkàn ńlá kan ni wọ́n tọ́lọ́wọ́ bá pé kí wọ́n gúnlẹ̀ sí ìlú Ìlọrin. Bàbá wa Sheikh Abdulbaki Muhammad rahimahumullahu jami'an, àwọn wà ní ìlú Ìwó. Àwọn bàbá yìí, wọ́n bára wọn lò pẹ̀lú ìfẹ́, wọ́n bára wọn lò pẹ̀lú ẹ̀kọ́, wọ́n bára wọn lò pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run, ó lẹ́ fi bára wọn lò. Àwa ń gbọ́ lórí social media láàrin ọ̀sẹ̀ yìí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nípa àwọn bàbá yìí, pàtàkì jùlọ Sheikh Abdulbaki Muhammad rahimahullahu ta'ala, bàbá wa olùkọ́ àgbà, bàbá tí Ọlọ́run bá ní kàyẹ, bàbá tí wọ́n ṣiṣẹ́ tọ́lọ́run bá mi dẹ̀ tó fi hàn wá pé iṣẹ́ tó ṣe ànímúgbàṣẹ́. Ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tí Ànábì sọ nínú hadithu Abi Hurairah, kọ́lọ́run bó bá ní kẹ́, Ànábì ní tí ọmọ èdè ènìyàn tó bá ilé ti kú, gbogbo nǹkan náà yóò dúró. Ó ní idha mata ibnu Adam inqata'a anhu amaluhu illa min thalath. Iṣẹ́ rẹ̀ lílọ bíbọ̀ yóò dúró, àfi nǹkan mẹ́ta ládàá rẹ̀ ó máa bá nínú sáré. Nǹkan alákọ̀ọ́kọ́, sadaqatin jariya, iṣẹ́ tó ṣe, sàárà tó ṣe tó wá ń lọ gbére lẹ́yìn gbòǹgbò láyé. Bàbá olùkọ́ àgbà, alhamdulillah, bàbá dá madrasa Islahuddin, wọ́n dálẹ̀, ilé kéwú náà sì ń lọ, ó ń lo òkè sí gbogbo ìpàdé. Ládàá ilé kéwú náà, gbogbo ìgbà bá ti ń pàrà fi kọ̀ọ̀kan nínú ilé kéwú náà, wọ́n mọ̀ ọkọ́ fún bàbá olùkọ́ àgbà nínú sáré. Ẹlẹ́ẹ̀kejì, aw ilmin yuntafa'u bihi, àbí ìmọ̀ tí yẹn bá fi kọ́ọ̀yàn, gbogbo ìgbà bá ti ń lo mímọ̀ tí yẹn fi kọ́ọ̀yàn yẹn, ládàá rẹ̀ ó mọ̀ bá yẹn nínú sáré. Ẹ wá wo adúrú àwọn èèyàn tí bàbá olùkọ́ àgbà Sheikh Muhammad Abdul Baqi rahimahullah tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, gbogbo ìgbà wọn bá ti ń lo mímọ̀ yẹn, ládàá yóò máa bá wọn nù sáré. Aw waladin salihin yad'u lahu, àbí ọmọ dáadáa tí yẹn fílẹ̀ láyé tó wá ń ṣe dáadáa lẹ́yìn èèyàn. Ọlọ́run kí àbá olùkọ́ àgbà, gbogbo ọmọ tí wọ́n bí, gbogbo wọn ní ẹ̀yà dáadáa, gbogbo wọn lè yẹ dáadáa, gbogbo wọn ni wọ́n di ojú ọ̀nà àbá olùkọ́ àgbà ni wọ́n dì mú pé ojú ọ̀nà bàbá yìí tó ṣe pé ó dúró lórí alkitabu wa sunna, àní fi sílẹ̀. Eléyìí tó ní fàárì, a ní bùkátà sí ká máa pìtà tí ó máa dá wàhálà lẹ̀, a ní bùkátà sí ká máa sọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n ti lọ, àwọn ti lọ, a máa ṣàdúrà fún wọn ni pé kọ́lọ́wọ́ bó bá ní ṣe àlékún òkè àti ìgẹ̀ fún wa. Ká wá máa pìtà, ká máa ṣèwádìí, ká máa fẹnu ẹ̀gàn kan àwọn kan nínú àwọn bàbá yìí, a lè gbà á. Kí wá sọ̀rọ̀ abólùkọ́ àgbà nìkan nínú àwọn èèkàn tá a sọ yìí, àbáwọn sàhábà Nabi sallallahu alaihi wasallam, ẹni tó bá fi ẹnu ẹ̀gàn kan wọ́n á dá padà fún. Wọ́n béèrè béèrè ní pé kí ni orípa bàbá, orípa wọn pọ̀, nǹkan mẹ́nu bá díẹ̀ nínú orípa bàbá olùkọ́ àgbà nílùú Ìwó, kọ́lọ́mbà ní kẹwọn. Aláwọ̀kọ́ ń bẹ̀, bàbá rí ọmọ bí, àwọn ọmọ tí wọ́n yẹjú dáadáa, tó ṣe pé ìkọ̀ọ̀kan nínú wọn èèkàn ni, òkè ni, mímọ̀ ni, kò sí ìta múnú wọn táà ní mọ̀ pé eléyìí onímímọ̀ lélẹ́yìí. Kí wá sí onímímọ̀ tí ó máa ṣe bálabàlá bí kò ṣe pé onímọ̀ àti Ọlọ́run àti ti Ànábì sallallahu alaihi wasallam. Professor Khidir bẹ́ẹ̀ tó ṣe pé alimun alami, onímímọ̀ tó ṣe pé gbogbo ayé ni wọ́n ti mọ̀ wọ́n. Níbi ká sọ lókè àrọ̀bíyá, ọ̀gá ni wọ́n jẹ́ ń bẹ̀. Níbi ká lọ ládàbí, ọ̀gá ni wọ́n jẹ́ ń bẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ Professor Khidir pẹ̀lú ìtẹríba wọn. Àwọn wàsíù wọn bẹ́ẹ̀, kọ́nà bá ní ṣe dáadáa fún wọn. Àwọn ni wọ́n gba ètò ilé kéwú, ilé kéwú náà sì ń lọ, ó ń lọ, gbogbo ìgbà ló ń tuntun sí, ọmọ dáadáa nìyẹn. Bákan náà, Dr. Abdulaziz bẹ́ẹ̀, Dr. Daoud bẹ́ẹ̀, àwọn méjèèjì nípa mímọ̀, alhamdulillah. Àwọn yẹn bá àwọn ọmọ Lárúbáwá ṣe ìjókòó papọ̀, wọ́n bá wọn kẹ́kọ̀ọ́ papọ̀ ní Mauritania, wọ́n dẹ̀ tún gbé àwọn ọmọ Lárúbáwá ní Mauritania. Dr. Abdulaziz, wọ́n gba first jáde Gbogbo Al-Mauritania, Dr. Daoud, àwọn gbàtọ́ọ̀lù jáde, ìmọ̀kan ló jẹ́ bẹ́ẹ̀. Ibo wọn ti kọ́? Bàbá olùkọ́ àgbà yìí náà ló kọ́ wọn. Kò sẹ́ǹ tí a náwó sínú wọn tá lè mọ̀ pé òkè lélẹ́yìí. Kátó wá sọ Sheikh Muslihuddin Salafi hafidhahullahu ta'ala, àwọn náà odidi kankan ni wọn bọ́lá wọn bá yẹ ṣe àbọ̀ olùkọ́ àgbà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú wọn tó ń béèrè wípé àbá olùkọ́ àgbà, ó ní pé kèwá sí pọ́mọ ló yàn, àwọn ọmọ kí ó yàn, gbogbo ọmọ kí ó yàn ló tó wá yàn yẹn nínú ẹyẹ jù. Bí yóò bá rí nǹkan kan mú ju pé bàbá wa Khalifa Akínọlá, Sheikh Muslim Muqaddam nìkan lábárí inú olú ọmọ olùkọ́ ọmọ kí olùkọ́ àgbà, ó tó jù bẹ́ẹ̀ lọ. Bàbá àlùbáríkà ni bàbá náà, bàbá tí ó bẹ̀rù Ọlọ́run, tó ṣe pé ọ̀rọ̀ wọn àti ṣe wọn, wọ́n fi ń tẹ̀lé tọ́lọ́run àti tí Ànábì sallallahu alaihi wasallam. Orí padà dáa kan nìyẹn. Kátó wá sọ àwọn Dr. Sirajuddin Al-Asra, kátó wá sọ pé Dr. Abdulrasheed Buwai, Dr. Zikrullah Shafi àti gbogbo àwọn mashayikh. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn orípa àbá olùkọ́ àgbà tẹ́ǹbẹ̀rẹ̀, ó ní pé bàbá yìí, wọn ò tún fi mọ́ pẹ̀lú pé mo ti kọ́ mọ̀ mi, ó ti tó ọmọ ọlọ́mọ, ó tún wá dálé kí ó lẹ̀ pé Madrasatu Islahuddin. Bí yẹn bá ń kọ́ ọmọ tí ò dálé kí ó lẹ̀, orípa rẹ̀ ò lè gùn. Bàbá yìí tún dálé kí ó lẹ̀, gbogbo Obama ti ń lo lé kí ó yẹn wá ti ń kẹ́kọ̀ọ́, orípa dáadáa nìyẹn tí ó mọ̀ wà lọ ila yawmil Qiyamah. Nínú àwọn orípa ẹlẹ́ẹ̀kẹrin, bàbá yìí tún ní odidi jàmáà àwọn èèyàn tí wọ́n rè, tí wọ́n tọ́jú pẹ̀lú àkídà tọlọ́run àti ti Ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n gbé iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé lọ́wọ́, tí wọ́n gbé Jam'iyya Islahuddin, tó ṣe pé bẹ́ẹ̀ bá ti ń dé Ìwó, bí ìgbà tẹ́ wà Mẹ́kà ní ìlú kan ṣoṣo nílẹ̀ Yorùbá tó ṣe pé èèyàn máa rórí pa pé ìlú Ìsìláàmù ni mo wà, ó nílùú Ìwó. Aláàmọ̀ yóò ní ìdíká béèrè pé ta ló wá dálé. Orípa Sheikh Abdul Baqi lélẹ́yìí o. Ló ṣe pé kọ́lá bá ní kí àbáwá olùkọ́ àgbà. Bẹ́ẹ̀ bá rí bíríkìlà, yóò wé láwàní, ọkọ̀ ẹlẹ́hà sí ni. Bẹ́ẹ̀ bá rí kápẹ́ntà, yóò wé láwàní, ọkọ̀ ẹlẹ́hà sí ni. Bẹ́ẹ̀ bá rí ẹni tí ń gun ọ̀kadà lọ, yóò wé láwàní, ọkọ̀ ẹlẹ́hà sí ni. Wọ́n dẹ̀ máa sọ kéwú tó ṣe pé orípa bàbá yìí náà ni. Ló ṣe pé bàbá yìí kẹ́wọ́n bá lè kẹwọn, wọ́n gbìyànjú púpọ̀. Àwọn tá a wà lẹ́yìn, ẹ jẹ́ ká wo táwa náà ó ṣe. Kí ni orípa tàwa náà? Míwàá sọ fáwọn ọmọ olùkọ́ àwọn sọ́tù Sheikh Abdul Baqi pé la tahsabuhu sharran lakum bal huwa khayrun lakum. In tí ó ṣẹlẹ̀ yìí, ẹ má lérò pa burú ló jẹ́, dáadáa ló jẹ́ fún ìlú Ìwó àti inú Jam'iyya Islahuddin.